Audio Jungle. Audio Jungle.
Béèrè kan sàtí clarification kan.
Naam.
Ah, ọ̀rọ̀ kan bẹ tí ẹ̀ ń yẹn nàná tẹ́ ń ṣàlàyé fún wa láti ìjẹta, ẹ̀ sọ́njẹta, ẹ̀ tún wá sọ lánàá náà. Kódà ẹ ní ọ̀rọ̀ yìí, ẹni yìí ní ìdí ẹni tí ó ṣe sàrà fún.
Bẹ́ẹ̀ni.
Òun ni ìmáàmù tí ó ní kán máa pààyàn. Àkàràkùnlá, ẹ̀yin àgbàlagbà sọ pé wọ́n ní ẹ̀ṣẹ̀ kan kì í ṣàdédé ṣe. Gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí, ìmáàmù yìí kì í ṣalákọ̀ọ́kọ́ rè, kódà kì í ṣẹlẹ̀ kejì tí máa wíwú àwọn nǹkan bẹ́ẹ̀ ní wíkúwìí. Hayakumullah, nǹkan kan ní ó máa bẹ lábẹ́ tí ó bì kí ní nǹkan kan ní ó máa instigate irú nǹkan báyìí jáde. Akramakumullah, kí ni n tẹ́ rò kó bírú nǹkan báyìí sá, kí ẹ wà lérí mímbàrí, kí ẹ ní ọmọ àpààyàn lérí mímbàrí ànábùwà Muhammad? Hayakumullah, kí ni ìdí, kí ló bí sá?
Kọ́sìm, ọ̀rọ̀ tó béèrè yìí sọ̀rọ̀ tó le. Mo ti sọ nú ọ̀rọ̀ mi lánàá wípé yahtaju hadha al-imam ila man yatasaddaq alayhi.
Bẹ́ẹ̀ni, sọ bẹ́ẹ̀ sá.
So ó ní di ẹni tí ó ṣàánú ẹ̀ láti yọ kó nú ọ̀fìn. Torí nú ọ̀fìn lọ́wọ́.
Allahu akbar.
Gbogbo ń tẹ́rí tí ń wíhun, tẹ́ ẹ bá tú díẹ̀ dáadáa, ẹ bá wípé ọ̀tọ̀ ni ń tọ́ fẹ́ wí kó tó gun mímbàrí. Èmi mímbàrí òun náà làgbákò wà.
Allah.
Bọ́ bá ti gun mímbàrí tán, ọ̀gbọ́ Kọ́sìm.
Akramakumullah sá.
Ìsọkúsọ ló kù.
Yálà yálà.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọba ti gun mímbàrí tán, ìsọkúsọ ló kù.
Kí ló wá bí sá?
So kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀ ni pé ṣe é rí nǹkan méjì ni ó wà ń bẹ̀ tó yẹ ká kíyèsí. Kí àwọn tí ó bá ṣàánú ìmáàmù náà kí wọ́n ṣàánú ẹ̀ jálẹ̀, kí wọ́n yọ kúrò nínú pọ́blẹ́mù tó wà yẹn. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni wípé máa fura dáadáa, ọjà àfáwọn wà sí ni, ọjẹ́ oní kútùbà àjímà ni, ọjà àfọ oní halkọ ni. Tó bá yẹ pé hékìdí ti ń bẹ nínú ẹ̀mí rẹ tó dì sọ́kàn kó o tó lọ wá sí, àbí kó o tó gun mímbàrí, àbí kó o tó ṣe halkọ, òun ni hatred babalágége. Tó bá yẹ pé òun ní bá ń bẹ lọ́kàn rẹ wípé mo hate mùdírù, ọ̀gbọ́, kò sí ọgbọ́n tí ó ń tọ̀ òun fẹ́ dá tí ò ní sọ̀sọ̀kúsọ.
Allahu akbar.
Bí a bá ti ní hatred mùdírù lọ́kàn kó tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wàláhì ìwékúwìí ni ó máa wí.
Báyìí interview rẹ̀ kọ́ sá.
Báyìí interview rẹ̀ ìsọkúsọ ní ọ̀sọ̀.
Allahu akbar.
Èyí tí ọba ti rí tí ò wíwú kú ìtẹ́rí pé ọ̀rọ̀ eléyìí ó kọ́dà bọ́n àti mùdírù ọba sí péjì.
Sírètì.
Àmọ́ máa interview tọ́rọ̀ yẹn bá ti ó ti pé àsìkò ni kò sí kìdí ibú mbẹ̀ ni.
Allahu akbar.
Ọ̀gbọ́. Àmì ìtọ́ bá ti di àdí ọkàn bú pẹ̀lú babalágége, Ọlọ́run ti parí ẹni hatman makadiyan.
Allah.
Nínú sí Ọlọ́run tí ó máa ṣe nù, yóò máa wíwí kú wí ni.
Onímọ̀gbà tí ó máa ṣe.
Onímọ̀gbà tí ó sì sọ. Irú ẹ̀ ní ṣe ìmáàmù wa.
Ibi tá parí ìtìmọ́mù yìí sí ni pé àfàìgún mẹ́mbà rí.
Àfàìgún mẹ́mbà rí ni òní wíwí kú yìí.
Allah.
Àfàìgún mẹ́mbà rí ni òní wíwí kú yìí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ọwọ́ bà. Ọ̀gbọ́. Lórí kò sẹ́yà ní tí wọ́n rọ̀ nǹkan lù.
Allah.
Wọ́n rọ̀ nǹkan lù.
Allah.
Kò sí ní istidad.
Masha Allah.
Ìmáàmù alẹ́ Yorùbá wọ́n wọ̀rọ̀ ní istidad tam.
Allahu akbar.
Ìwọ̀n kan lè wá kún lè wúyàn bí ẹni tí ń sọ géètì tẹ́lẹ̀. Ọ̀gbọ́.
Akramakumullah sà.
Ẹni ó jẹ́ pé security ni.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tí ń sọ géètì àbí kó máa jẹ́ bodyguard àwọn olówó lóde. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Tí wọ́n wá pè wá pé ọ wá jẹ imam, bó bá tiẹ̀ kéwú sáà pé kò ní iṣẹ́ tí ń ṣe wọn ò ní jẹ́ ọ́ráyè tó kéwú dáadáa.
Bẹ́ẹ̀ni.
So ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ nínú fíkíù. Ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ nínú ṣẹ̀ríà. Ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ kọ́dọ̀ ó níwọ̀n bá àgbọ́yé rẹ̀ ń bi mímọ̀ gan.
Allahu akbar.
Ó ní dèdè ntọ́mọ̀. Ọ̀gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
So iṣẹ́ tó ń ṣe òun bí à ń security nǹkan kan ni tí ń ṣe òun. Àwọn kan ní pé tọ̀ ìmáàmù kan wọ́n náà máa bọ̀ wá. Bó jẹ́ kóun náà lọ́wọ́ akóhun sáfẹ́ jẹ́ náà ni tí wọ́n sì ní ọ̀kan ní ọ̀hún lọ. Àwọn làwọn bá ṣe rí ìmáàmù máma. So ìwà kan àìnípalẹ̀ mọ́kalẹ̀ fún mímọ̀ wípé ó ṣeé ṣe kí n débi báyìí. Tọ́wá débẹ̀ lójijì ni. Òun náà sì fẹ́ ṣe bí àwọn, ó fẹ́ ṣe bí ẹni ọmọ akéwù.
Allah.
Òun náà fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn, ó fẹ́ dá sọ́rọ̀ mímọ̀, ó fẹ́ dá sọ́rọ̀ ṣẹ̀ríà, ó fẹ́ dá sọ́rọ̀ àdìsí, ó fẹ́ dá sọ́rọ̀ fíkíù. Kò sì sí palẹ̀ mọ́ fún gbogbo nǹkan báyìí kalẹ̀. Sọ yẹn pé èyí ń bẹ́ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní bí bó ṣe ní wúsẹ̀rù mọ́. Ó ti yé báwọn, ó ní bí kàfá rẹ̀ ṣe mọ́. Ok, ẹlẹ́ẹ̀kejì, wọ́n rọ̀ nǹkan lù.
Ẹ àkídà rẹ̀ wá gbà pé wọ́n nǹkan bẹ̀ tán máa ń rọ́lù yẹn.
Ẹ àìgbà àkídà òun náà ní ń fa wíkúwì.
Ok.
Wáyé kó bá gbà àkídà rẹ̀ bá gbà ni yóò ti múra. Àìwá gbà àkídà òun náà ní ó fa ìsọkúsọ.
Wọ́n rọ̀
Wọ́n rọ̀ nǹkan lù, wọ́n rọ̀ nǹkan lù, wọ́n rọ̀ dáadáa dáadáa dáa ní tí èsì díẹ̀ pẹ̀lú every day by day. Torí ẹ bá bí dáadáa, tí yẹn bá tẹnu dáadáa, ẹ bá wí pé yóò sọ wípé ọ̀tọ̀ ni tóun fẹ́ wí kóun tó gun mímbàrí, ọ̀tọ̀ ni tí mo palẹ̀ mọ́. Àwọn bá ti dérí ẹ̀ tán, yọkàn mọ́ wíwú kúwì lọ gbáà, kọ̀ wá ní máa ti ń wí wọn àfígbà tó bá sọ̀kalẹ̀ tán tójú ẹ̀ bá wálẹ̀.
Allahu akbar.
Ìbílẹ̀ Yorùbá ni. Kò tí wọn níbi tí nǹkan tí tó Tó yanjú wà.
Tó yanjú.
Tẹ́gẹ́tì báwọn àwọn tí ń fa nù ká tó wá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ tó wá gbé tírẹ́ẹ̀dì Babalágége sí inú ọkàn. So iná ni pé ó nídìí àwọn tí wọ́n bá ṣàánú ẹ̀, wọ́n dáhùn kún síjú àánú wò, kí wọ́n má wo tìṣe rẹ̀, kí wọ́n sì má wo wa rẹ̀, kí wọ́n wọlé àwọn tó bí máa la.
Allah.
Wọ́n bá wa ká kinní òun kú omi wọ́n bá dé sí.
Allahu akbar.
Ó ti bá wọn kó fi máa wí ní tí ọmọ balance. Ó dìgbà tí wọ́n bá tó túlẹ̀ kó tó sọ̀rọ̀ tí ó balance. Ẹ̀yin náà ẹ̀rí pé máa kígbe púpọ̀ ni, ní sì máa ranjú tó bá fẹ́. Ẹ̀rí ẹ̀yin náà ó ti rí wípé ẹni yìí ẹsẹ̀ ẹni tí ń sọ̀rọ̀ normal. Ẹ ti rí pé ẹni tí nǹkan kan wọ̀ la tí ọmọ wa tí ọmọ wa pariwo, ọmọ ẹ máa stress ara ẹ̀, máa ṣe gànàgànà.
Lérí mímbà rí.
So iná ni ntọ́fà. So Ọlọ́run wọlé àndá Muhammad kó bá wa ṣàánú ẹ̀ tó bá ní tọrọ kírú ọmọ àṣẹlẹ̀ sí lọ bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Allah.
Ọlọ́run bá wa ṣàánú rẹ̀. Lọ́la àdìsí tí ń ká oníṣẹ́ àdìsí wọn òye.
Masha Allah. Ok, ó bá àdìsí bá
Ah, ọ̀dà kò sọ sábàbù wùrúdù àdìsí, kò alájà rẹ̀.
Gángan.
Kò alájà àdìsí yẹn, kò gbọ́ yé, kò wówó, kò wó nbọ ní sọ̀rọ̀ lọ, nbọ ní ti ń bọ̀ wá, kí ló fà á sádìsí òun fi wá, sádìsí yìí wá dáa sí ọ̀dà sóṣèlú láwùjọ wa àbí òṣèlú láwùjọ wa. Ànábì tán lọ sọ̀rọ̀ yìí gan, irú ẹ̀ wo lòun ti ṣe rí tẹ́tgẹ́t báwọn kò wó òun kàn jálu àdìsí báyìí, ó sì gbé ní mímbàrí, ẹsẹ̀ wí kú lọ rẹpẹtẹ.
Allahu akbar.
Sẹ́ni pé ó nídìí kí èèyàn ṣàdúrà fún pé kọ́ lọ́hùn kọ́ mọ́sá wọlé ànábì, kọ́ gbà á lẹ̀, kọ́ ṣàánú ẹ̀, kó kó sí àwọn tí wọ́n rọ̀ nǹkan lù, kó kó sí wọn nú, wọ́n ṣàánú ẹ̀ kó tulẹ̀.